Báyìí, a ó máa darapọ̀ mọ́ àwọn akẹgbẹ́ wa ní ìpínlẹ̀ Èkìtì, Adámimógo 107.7 FM, Ìdó Èkìtì. Ọlámídé Ògúnlékè ti wà níkàlẹ̀.
Ó ṣeun ṣeun, Bùkúnmi Babarinsa láti ẹ̀ka Dámimógo Ìbàdàn. Ẹ kúrọ̀lẹ́ káàkiri ilẹ̀ wa rèé láti ìkànnì Adámimógo 107.7 FM, ààfin Olójúdó ti Ìdó Fábọ́rọ̀ Èkìtì. Ọ̀làmídé Ògúnlékè ní oníròyìn yín. Àjọ ẹ̀ṣọ́ ojú pópó ìyún FRSC náà ló ti rọ àwọn awakọ̀ tako sísá eré àsápajúdé lásìkò yìí. Ẹni tí ó jẹ́ adarí ní ìpínlẹ̀ Èkìtì, Kẹ́hìndé Ruth Àkánò náà ni ó pàrọwọ̀ yìí lásìkò tí ó ń dáhùn àwọn ìbéèrè láti ọ̀dọ̀ aṣojúkọ̀ròyìn iléeṣẹ́ Àdámimógo 107.7 FM Ìdó Èkìtì lórí ẹ̀rọ ìbáraẹnisọ̀rọ̀. Ó ní ó jẹ́ dandan kí àwọn awakọ̀ tẹ̀lé àwọn òfin eléyìí tí wọ́n ti là kalẹ̀ ní ojú pópó láti lè dẹ́kun ìjàmbá níbi pọ̀pọ̀ ṣìnṣìn òjò bí ó ṣe ń tẹ̀síwájú. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn ọ̀hún rèé láti ẹnu aṣojú kọ̀ròyìn wa Michael Jason Ìjàsán.
Ọ̀gá àgbà tí ó wà ní ìkànnì àwọn ẹ̀ṣọ́ ààbò ojú pópó ti FRSC èyàn ní ìlú Ìdó Èkìtì, arábìnrin Kẹ́hìndé Àkànó, nígbà tí wọ́n bá aṣojúkọ̀ròyìn wa sọ̀rọ̀, wọ́n pe àkíyèsí àwọn awakọ̀ àti àwọn olùrìnà ojú pópó láti ṣọ́ra ṣe, pàápàá lákòókò òjò àrọ̀rọ̀dá yìí, nítorí pé ẹ̀mí ò láàrọ̀.
Ìmọ̀ràn wa ní pé ní ojú pópó ní àkókò yìí, a gbọ́dọ̀ máa rọra ṣe kí á mú eré wa kó wá sílẹ̀ díẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ bí tá a gbà kọjá ní àárọ̀ nígbà tójò bá ń rọ̀, kòtò lè ti wà ń bẹ̀, àgbàrá lè ti gba ojú ọ̀nà. Tó kí a máa rọra ṣe, ká má sáré jù, ká sì rí i pé ìjánu ọkọ̀ wa mú ṣánṣán, torí tí ìjánu ọkọ̀ ò bá mú ṣánṣán, ó lè jẹ́ kí táyà yọ̀, ó lè jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣẹlẹ̀. Bí ìjánu ṣe máa ń mú mọ́tò nígbà tí òjò bá rọ̀, kò ń mú ṣánṣán bẹ́ẹ̀ nígbà tí òjò bá ń rọ̀. Ká sì tún rí i pé iná ọkọ̀ wa ń ṣiṣẹ́, torí tí òjò bá pọ̀, à á nílò láti tan iná ọkọ̀ wa kí mọ́tò tó ń bọ̀ níwájú kó lè rí i pé mọ́tò míì ń bọ̀.
Bákan náà, nígbà tí a fi ọ̀rọ̀ wá ìyálájẹ́ kan, arábìnrin Rachel Ọlábọ̀dé, lẹ́nu wò ní tiwọn, wọ́n pe àkíyèsí ìjọba sí àwọn ọ̀nà tí ó ti di páńpẹ́ ìdánudúró fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n fẹ́ kó èrè oko wá sọ́jà fún títà àti fún ìwúlò àwọn aráàlú. Wọn ò ṣàìbẹ̀ ìjọba láti jọ̀wọ́ wá àtúnṣe sí àwọn ọ̀nà náà kí ó bá lè rọrùn fún tonílé tẹlẹ́mù, kí oúnjẹ sì pọ̀ ní jàǹtì rẹ̀rẹ̀ lákòókò òjò yìí.
Òjò yẹn ti heavy jù, tó gbogbo ọ̀nà ló ti bàjẹ́ tán. A kàn bẹ̀ wọ́n kàn jọ kán torí Ọlọ́run, kán bá wa dá sí ọ̀nà yìí, kán bá wa ṣe, torí àwọn nǹkan oko wọn yẹn tán bá ti ń kó wá sí gbòòrò bẹ́ẹ̀ tí ìgbà tọ́nà bá bàjẹ́ tán ríbi kó wá, kò sí bó ṣe lè di ẹ̀ ṣeé ṣe láti ní káwọn àwọn ará ìlú jàǹfààní nǹkan wọ̀nyẹn. Bẹ́ẹ̀ tọ́nà bá ti true, tọ́nà da, wọ́n á kó wá, tó gbogbo nǹkan kan cheap. Àwọn nǹkan tó wọ̀n wọ̀nyí, wọ́n á rí àwọn kan tó máa cheap ní àwọn kan táwọn oko yẹn, àwọn èrè oko yẹn tán kó wá sí ìgboro. Ẹjọ́ abẹ àwọn ìjọba wa, kán bá wa dá sí ọ̀nà, kán bá wa túnṣe kí gbogbo ẹ̀ dáa, kí oúnjẹ dẹ̀ cheap, kó oúnjẹ di rọrùn.
A ò ṣàì fi ọ̀rọ̀ wá òṣìṣẹ́ kan láti ilé ìwòsàn ìkẹ́kọ̀ọ́ ìjọba àpapọ̀ Federal Teaching Hospital Ìdó Èkìtì, arákùnrin Olówólàgbà Adémọlá lẹ́nu wò, níbi tí wọ́n ti ṣe àfikún wípé kí àwọn ènìyàn wà ní ìgbáradì ní àkókò òjò yìí, kí wọ́n sì rí wípé ojúṣàn àgbàrá wọn ni ó wà ní mímọ́, kí ó bá lè fún àgbàrá ní ààyè àti ṣàn wọ́ọ̀rọ̀wọ́ láì fa ìjàmbá.
Bó ṣe wá ń rẹ báyìí, too much of it kò dáa, especially lásìkò yìí báyìí, torí òjò ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ń sìn ni, so a máa rọ̀ gan tó jẹ́ pé ó máa wà heavily. So advice mi fáwọn èèyàn ni pé gbogbo nǹkan tá a bá mọ̀ pé bóyá gutter wa ni àbá àyíká wa ni, tá a mọ̀ pé bóyá ìdọ̀tí, àwọn nǹkan tí ò dáa tó ti dójú bẹ̀ mọ̀, èmi rọ̀ wá pé ní time báyìí, ká tètè gbà kúrò ní ojú àgbàrá, torí tòjó yìí bá ti bẹ̀rẹ̀ sí ń rọ̀ sí báyìí, in fact, kò ní ṣe é control.
Ní ti Ọláyínká Sunday tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Ìyá Chioma ní ó ṣàìfàmọ̀ràn lélẹ̀ níbi tí ó ti ké pe àwọn òbí láti rí wípé àwọn ọmọ wọn wọ aṣọ tí ó bora tí ó sì nípọn lákòókò òjò yìí bí wọ́n ti ń lọ sí ilé ẹ̀kọ́ wọn.
Ẹ yẹ ká máa wọ cardigan tó dáa fún àwọn ọmọ wa tó tí ká dẹ̀ máa fún wọn ní oúnjẹ tó gbóná, kán wọ socks, kán wọ cardigan. Eléyìí tó bá dẹ̀ kéré nínú wọn, ẹ yẹ ká fi cap sórí wọn kó cover etí wọn. Àbọ̀ náà dájú lórí àwọn ọmọ wa o.
Michael Jason Ìjàsàn ni ó ń jábọ̀ fún iléeṣẹ́ Adámimọ́gò 107.7 FM Ìdó Èkìtì.
Bákan náà, láti ìpínlẹ̀ Èkìtì, lórí ọ̀rọ̀ ọ̀wọ́n gógó oúnjẹ, gẹ́gẹ́ bí ọ̀kan lára àwọn ìgbésẹ̀ fún ìbágbépọ̀ alálàáfíà láàrin àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran ní ìpínlẹ̀ Èkìtì, ètò àkànṣe ìrànwọ́ lórí ìpèsè oúnjẹ àti ohun ọ̀sìn ní ìpínlẹ̀ yìí, èyí ohun tí wọ́n pe àkójá rẹ̀ ní L-PRES, iná ni ó ti ṣe àgbékalẹ̀ ìgbìmọ̀ alábòjútó àti àpẹ̀tùsáwọ̀.
Nínú ọ̀rọ̀ rẹ̀ lásìkò tí ó ń ṣe ìfilọ́lẹ̀ àwọn ìgbìmọ̀ ọ̀hún ní Adó Èkìtì tí ṣe olúùlú ìpínlẹ̀ Èkìtì, ẹni tí ó jẹ́ kọmíṣánná fún iṣẹ́ ọ̀gbìn àti ìpèsè oúnjẹ ní ìpínlẹ̀ Èkìtì, Ọ̀nàrẹ́bù Ebenezer Bolúwádé, iná ni ó rọ àwọn ìgbìmọ̀ ọ̀hún láti sa ipá wọn lójúnà àti lè mú àdínkù bíi àìgbọ́ra ẹni yé, rògbòdìyàn àti àwọn wàhálà míì tó lè fẹ́ máa wáyé ní tìbútòrò àwọn ìjọba ìbílẹ̀ 16 eléyìí tí ó wà ní ìpínlẹ̀ Èkìtì, kí wọ́n lè pínwọ́ rẹ̀ kí ìpèsè oúnjẹ kí ó bàa lè pọ̀ lọ́pọ̀ yanturu. Ìgbìmọ̀ ọ̀hún lẹ́yìn tí àwọn aṣojú ìgbìmọ̀ lọ́balọ́ba ní ìpínlẹ̀ Èkìtì, àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ ọlọ́pàá, àwọn aṣojú ẹgbẹ́ àwọn àgbẹ̀ àti àwọn aṣojú ẹgbẹ́ àwọn darandaran wà nínú rẹ̀. Iná ní ìrètí wà yìí pé wọn yóò ṣiṣẹ́ láti mú kí ìbágbépọ̀ alálàáfíà kí ó wà láàrin àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní darandaran àti ìbójútó bí ìdàgbàsókè yóò ṣe wà ní ẹ̀ka ìpèsè oúnjẹ ní ìpínlẹ̀ yìí, tí ó fi mọ́ ṣíṣe àbójútó àwọn ìgbésẹ̀ tí ó lè ṣàkóbá fún ojú ọjọ́ tí ó dára ní ìpínlẹ̀ Èkìtì. Níbí láti ti máa gé pété fún káàkiri ilẹ̀ wa tòní láti ìkànnì Àdámimógo 107.7 FM, ààfin Olójúdó ti Ìdó Fábọ́rọ̀ Èkìtì. Ọ̀làmídé Ògúnlékè náà ni orúkọ mi. Ọpẹ́yẹmí Mákindé ti wà ní ìkàlẹ̀ ní ìpínlẹ̀ Èkó fún ìtẹ̀síwájú káàkiri ilẹ̀ wa.
Ó ṣeun, Ọlámídé Ògúnlékè. Nípínlẹ̀ Èkó ń bí.